Nínú iléeṣẹ́ tá a wà lẹ́yìn ọ̀gá Mr Johnson lọ́kàn. Látòrí mọ́níjà sí lórí cleaner pátápátá ń faralẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni o, gbogbo wa la ń fara rọ́ nǹkan o. Ìdajì owó oṣù mi ọwọ́ ẹ̀ ló ń bọ́ sí.
Mukare èyí wù mí sinimá titun rèé o, eye service ojú ayé.
Mo sọ bẹ́ẹ̀. Ọjọ́ bẹ́ẹ̀.
Ojú ayé lẹ́yìn èèyàn wọ̀nyí ṣe.
Ẹ ká
Ẹ ká sọ sà, ẹ ká.
Excel Films and Records International àti gbé jáde.
Ó ṣe ń gba iwájú ló ń gbà ẹ̀. Ó ṣe ń gbọ̀tún ló ń gbòsì. Ó ṣe ń sókè ló ń sódò. Ó dàgbẹ́ pẹ̀lú ó jẹ́ pẹpẹrun. Ó jayé alábàtájú. Tókè ti sálẹ̀ ló fi ń gba ẹ̀tọ́ ẹ̀. Sinimá titun eye service ojú ayé. Bukare èyí wù mí ló produce ẹ̀ ló tún direct ẹ̀. Sani Antala níyàn. Lójú Ògúnmọ́lá. Bukare èyí wù mí. Jíde Kòsọ́kọ́. Àfíìsì Oyètòrò Simply Saka. Saidi Balógun. Mẹ̀múnà Tinú Sàmìmíànà. Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Akadi ẹ̀ka dákẹ́ ní Stars Eye service ojú ayé la kọ́lé.
Bàbá alájọ ibú o.
Àti gbẹ̀jáde báyọ̀. Marketed and distributed by Excel Films and Records
Ó gbégbá ó wá warí kò, ó ní òsọ́mọ látẹ, ọmọ ń bẹ látẹ o, àtẹ ìlọmọ
Along Sekoni Road Ògbómọ̀ṣọ́. Bàbá dojú kọ Jíde ọlọ́dà ní Takí.
Ìwọ ló fẹ́ jẹ gbogbo nǹkan tó wà
Junction Ọ̀mù-Àrán nípínlẹ̀ Èkó. Telephone 0081353988. Wáyé tún lè máa rí gbogbo orin àti múfì tó ń jáde nílé iṣẹ́ Excel Films and Records International ní. Shop EU 18 and 16. Àmì Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Gbogbo rẹ́kọ̀dù olórin àti sinimá tó ń jáde nílé iṣẹ́ Excel. Lẹ́ẹ̀ma rí wọ́n báyìí lórí YouTube wa. Excel TV. Ẹ kílíkì lórí ẹ̀kẹ́ wò. Sinimá titun eye service ojú ayé.
Ọjà ló pè mí pé àwọn olè wà níbí báyìí kí wọ́n àtàkà wọn.
O lè wo níbo níbo ló lè ti wá. Èmi ló dé.
Àwọn ọjà.
Ọ̀gá ẹgbẹ́ sẹ́yìn lẹ sọ fún pé kọ́kọ́ ọlọ́pàá wá.
Ìwọ náà ni kò dáhùn ọ̀rọ̀ tó sọ yẹn.
Wọ́n ti ṣe yín léṣe.
Jọ kí ló dé tó ń ṣíwájú onílé wọlé lọ? Kí ni tiẹ̀ bọ́ sẹ́yìn? Kí lẹ fẹ́?
Ah, boss.
Ó ṣe ẹ̀kọ́.
Ẹ mọ̀ ọdún ṣẹlẹ̀. Àǹtí ìyanu ṣáàmà ló rán wa sí i. Wọ́n ní ká máa mú yín bọ̀ lé, wọ́n ní kẹ́ tẹ̀lé wa as we speak.
You are very stupid. O stupid gan nínú ilé mi. Ẹkọ báńkì ẹ believe ẹ kò máa mú ẹ máa mú lọ bẹ́ẹ̀. Sórí yín pé ṣá.
Orí wọn ò pé.
Ẹ stupid gan. Now ẹ ìta.
Kí èmi tẹ̀lé yín. Wọn ò bí yín dá. Ẹ lọ sí bẹ́ẹ̀ ni tó rán yín wá kẹsàn-án fún mi ní mi ò ní kúrò mi tí mo wà.
Ó yá, tẹ̀lé kejì. Tẹ̀lé, tẹ̀lé, tẹ̀lé,
Tẹ̀lé yín. Mi ò lọ sí ẹni bí ẹ lọ bẹ́ẹ̀ ni tó rán yín ṣẹ́ kẹsàn-án fún mi ní mi ò wá.
Ẹ bọ́tà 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 mi jọ. Irọ́ mi fò de. Ẹ bọ́tà jọ.
Àǹtí ìyá mi, kneel down.
Ẹ jẹ́ máa ṣọ̀wọ́ lọ́mọ léṣe.
Ẹ bá tẹ̀lé àwọn boys wọnú mọ́tò, máa fi ìbọn fọ́ ọkàn yín ní.
Ah, ìwọ ṣe ní ti fún ọmọ yẹn.
Wà á rí rẹ̀ àgbáyé oṣù máa ń rí rádaràda aláìníròònù.
Don't test me. Don't test me.
Kí ló yẹ kí mi ò lọ́mọ?
I'll kill this man.
Mi ò lọ́mọ. Mi ò lọ́mọ.
You know what I'm capable of doing?
Ìbínú kiri wá. Ibi tí máa wà yìí, ẹ bá kọjú sẹ́yìn báyìí, máa fọ́ gbogbo orí yìí, máa fi ẹ̀jẹ̀ yín stain wall. Ok? Àdé máa wà ní. Mo wà lẹ́yìn yìí o. Mo wà lẹ́yìn yìí.
Ìyá ọkọ mi, ẹ ní bínú ni. Ẹ ṣáà mọ̀ pé ọ̀rọ̀ èmi àti yín gbà mí kò jẹ́ ká máa sọ̀rọ̀ kí ẹ̀gbọ́n yín tó wà níbí báyìí kó máa mọ nǹkan tá a bá ń sọ. Mi ní fẹ́ kẹ́ rí gbogbo nǹkan tí bá ṣe bí ìbínú. Ọ̀rọ̀ mi ni ò yé yín.
Èmi ò sọ fún ẹ.
Mi dẹ̀ wá ń ṣèyàn bẹ́ẹ̀ o, but mo mọ̀ pé ẹ̀yin lè understand mi rárá. Àmọ́ inú mi máa dùn tẹ́ bá lè take time àti understand me better so a ní máa jà nínú ilé mọ́. Honey, ó sọ̀rọ̀ ni.
Ah, ìsí mélòó lèmi fẹ́ sọ? Tí n bá sọ́jú àdàbí pé bóyá mò ń support ìyàwó mi. I've told her so many things about you. Àkọ́kọ́, ìjọba pé mix up tó ṣẹlẹ̀ láàárín wa tó fi fi lélẹ̀, tó fi padà dé sí, ọmọbìnrin ló dúró ní ọrùn mi. Pé dandan dandan kí ló bá ń wáyà ọkọ wa. Tá a fi bẹ̀rẹ̀ sí wáyà káàkiri. Ah, kí ló dé ní rárá o? Kí lèmi ṣe fún ẹ tó fi kú nílé? Kí ni mo ṣe? Ìsọnù ló máa jẹ́ o. Kí mi lọ bá ń kọ́ ọgbọ́n àfi tí n bá rí ẹ o. Mo ní ah, ó lè tó bẹ́ẹ̀. Ìyẹn mo fi mọ̀ yìí pé ó nífẹ̀ẹ́ tó. Ó máa love ẹ o. Ọlọ́run. So nísìnyí ọ̀rọ̀ ara yín, mo fẹ́ kó máa yé yín. Ó dàbí fẹ́ gbọ́ lálẹ́ ẹjọ́ kan, àfi bí orin táwọn ọmọ hip hop kọ ló bá dúró lọ́rùn mi pé mi ò ní sùn àfi tí n bá wá ẹ wá. Pé ẹ mo ní ẹ oníbẹ̀ ni wàá fẹ́ kú tó bá dé. Mo ní ah, ọ̀rọ̀ mi ti di wàá fẹ́ kú lálẹ́, wàá fẹ́ kú lálẹ́. Mo ní ó dáa, màá wá ìyá ọkọ ẹ fún ẹ. Ìyẹn ló fa gbogbo wíwá tí mò ń wá ẹ káàkiri.
Bó tiẹ̀ dúpẹ́ pé bá mi wá ìyá ọkọ mi padà wálé. Ìyá ọkọ mi, mo fẹ́ kí èmi àti yín ká jọ máa ṣe bí ẹ̀gbọ́n tàbúrò. Ẹ ní sọ pé bí à ń torí pé mo fẹ́ ẹ̀gbọ́n yín. Ṣé gbọ́, with time ọ̀rọ̀ wa máa yéra wa.
Kò sí problem.
Ẹ mo máa like èmi àti yín jọ ní ọ̀rọ̀ àti obìnrin sóbìnrin. Ẹ ká wọlé lọ.
So kò ṣeé sọ lójú èmi.
Kò sí èyí tó kan títí ń bẹ fi ọkọ mi sílẹ̀ o.
Kí ni mo tún ṣe báyìí wọ Ọlọ́run? Ẹ ṣe rà mí kalẹ̀. Ah! So gbogbo tó ọmọbìnrin yìí sọ kò dénú ẹ̀. Ah! Ọmọ yìí ló sì máa pa mí, Ọlọ́run. Ikú mi ti near, nearby. Àbí? Kò fọkàn mi balẹ̀. Ẹ wo bó ṣe pretend bí ìgbà tó jẹ́ pé gbogbo ohun tó ń sọ yẹn ó ti tán nú ẹ̀. Ẹ tún wo ojú burúkú tó ṣí lé mi. Ah! Èmi ni mo fà á. Wọ́n ti sọ pé sàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni.
Àgbàyà òṣì. Ẹ rí bó ṣe sùn lẹ̀ láì ṣe pé ó ti kú. Àánú ẹ̀ ṣe mí. Ó sùn bẹ́ni tó ní jí mọ́. Ìyà tó máa jẹ́ òun ló ń lọ ń pàkọ́ ẹ̀. Ṣe kò máa sí nǹkan téèyàn ò máa lè ṣe o. Àti ẹ̀ tiẹ̀ kéré. Ṣé tí ẹ wá rí ti ìyanu yẹn? Ó ń gùn mí gàràgàrà nínú ilé yìí. Nǹkan tí máa fi ojú ẹ̀ rí. Apá ẹ̀gbọ́n ẹ̀ tó sùn lẹ̀ bí ó kú yìí gan ò ní ká. Ṣùgbọ́n wọ́n ní tí Sòbíà tó dégbò, Olúgọ̀bí là ń ké sí. Ó dáná ńgbà náà. Mo ti mọ nǹkan tí màá ṣe sí. Ìwọ, ìyanu.
Gbogbo ọ̀nà tó bá gbà ni mo máa ní láti fi fún un kí.
Kí Ẹwàtómi lè kúrò nínú ilé ẹ̀gbọ́n mi. Torí tó bá ti yá ń sìn, apá ẹ̀gbọ́n mi ò lè ká mọ́. Ṣé apá ẹ̀gbọ́n mi ti ẹ̀ka tẹ́lẹ̀ náà ni? Tó bá wá yá ń sìn, tó bá ní kẹ́gbọ́n mi lọ kó síwájú tírélà, tàbí kó lọ kó sínú iná, àbí kó fò sínú omi, ẹ̀gbọ́n mi máa ṣe. Mi ò dẹ̀ ready láti fojú sunkún ẹ̀gbọ́n mi. I just have to think fast.
Ẹ ṣé gan, chairman.
My honourable.
Ẹ pẹ́ fún mi.
Àmín.
Wọ́n ní bàbá ń ṣe báyìí àdùn, bàbá ń ṣe báyìí.
Máa ṣe báyìí á dùn.
You see, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ leader pátápátá nínú òṣèlú, Ọlọ́run á bá wa dá yín láre. Ẹ ń gbìyànjú láì sẹ́yìn àwa ò lè sí níbẹ̀.
Àmín.
Ọlọ́run ò ní padà lẹ́yìn.
Àmín, àmín.
Ohun tí mo ti ní kẹrí mi lénìí, ká má fi àkókò ṣòfò títorí next ó jàre.
Ẹ kú jókòó, sir. Table ti set, sir.
Oúnjẹ wọn ti ready.
Bẹ́ẹ̀ni, sir.
Thank you very much. Wọ́n bọ̀ á jẹun. Wọ́n bọ̀.
Ẹ ṣé gan o, ẹ ṣeun.
Yes, sir. Yes, sir. Ẹ kú iṣẹ́.
Ohun tí mo torí ẹ̀ pè yín kò ju nítorí second time tí mo fẹ́ lọ. Ẹ mọ̀ wípé bí ẹnu bá jẹ báyìí,
Ó yẹ kójú ó tì.
ojú á tì í. Ìyẹn ló dé fá pé àwọn tó fẹ́ dìbò, a gbọ́dọ̀ fi nǹkan fún wọn kán rí nǹkan pọ́nlá. Wọn kò lè lọ látọ̀dọ̀ mi directly sọ́dọ̀ tiwọn. Ẹ̀yin tí ẹ gbé irú àwa síbẹ̀, ẹ̀yin náà lẹ máa ṣètò ẹ̀. Bákan lẹ ṣàṣe ṣe tẹ́ fi gbérú wa síbẹ̀. Ọpọlọ tẹ́ẹ̀dẹ̀ ló ń gbà náà ti kú o. So nípa bẹ́ẹ̀, àmú fún yín sí.
My honourable, ìyẹn gangan ní ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Sórí tó bá jẹ́ wípé gbogbo àwọn candidate ló ní àròjinlẹ̀ irú eléyìí, iyọ̀ mà níjọba ẹgbẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, wàá tún débẹ̀ lẹ́lẹ́kejì.
Àmì ṣé wàá rí check yìí?
Ok.
It's an open check. Mi ò kọrúkọ kankan sí. Ẹ̀yin lẹ máa ṣe kọrúkọ sí. Bóyá orúkọ ẹgbẹ́ lẹ máa kọ sí o, ẹgbẹ́ wa o. Bóyá ẹ máa rán yàn kan lọ báǹkì ní o gba ẹ kọ sí, kò sí wàhálà.
Ó ti lọ nìyẹn. Ah!
Madam.
Hello dear.
Madam, ẹ
Báwo?
Báwo lẹ ní ọ̀rọ̀ oúnjẹ?
kú. Wẹ́, a ní ká ṣetán pẹ̀lú honourable ká tó.
Ṣé bó jẹ́ ó sọ pé oúnjẹ wọn ti rẹ́dí?
Kí ló wá dé tó dá wọn dúró?
Irọ́ mi ìdá wọn dúró máa lọ jẹun. Ṣùgbọ́n kó fẹ́ ṣètò owó wọn fún wọn náà. Ọmọ for the second time tá à ń lọ, èèyàn gbọ́dọ̀ arrange wọn bá owó fún àwọn party leaders kí wọ́n máa fún àwọn aráàlú. Àwọn náà súnmọ́ grassroots. So nípa bẹ́ẹ̀, ohun tí mo ní kí n ṣe pẹ̀lú wọn yẹn, wọ́n gba check wọn pé tí n bá yanjú eléyìí tán, wọ́n á dìde wọn lọ jẹun.
Kì í ṣe grassroots nìkan là ń sọ nípa ẹ̀. Tá a bá fẹ́ máa sọ̀rọ̀ nípa bá a ṣe ń tò ní pelepele, we talk from unit, from unit to zone, from zone to ward, from ward to constituency to LG
To son, to what, to.
Local government.
to state. Ó kọ́ ẹ pé àwọn èèyàn ò mọ̀ wípé iṣẹ́ ń lọ sí gbogbo unit yẹn ní ward nìkan ni wọ́n recognize.
Yóò bá kí wọ́n tẹ̀ ṣe. My chairman sir, pàtàkì jùlọ gbogbo ẹ̀ lásìkò kò gbọ́dọ̀ pẹ́ mọ́ o. Kò tó gbogbo ibi tó yẹ ká dé àtọmọ ìyá tá a promise a gbọ́dọ̀ tètè débẹ̀.
Ìyẹn gangan, ìyẹn gangan lọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni,
Gbogbo ẹ̀ náà dára gbára náà.
Àbí?
Ẹ bọ̀ díẹ̀, ṣé wọ́n fẹ́ fún wọn ní check náà sẹ́yìn?
ẹ kí n mú check wọn fún wọn ni.
Ò ní lè fún wọn. Ẹ má bínú. But mo sọ fún ẹ pé mo fẹ́ fi owó kan ra nǹkan, ò dẹ̀ tí ì fún mi lówó náà.
Ìwọ sì ní ìdí owó kẹ.
Chairman sir, tí a bá tètè kówó yìí débẹ̀ ǹjọ́ Monday, ó máa late because ọjọ́ Monday yẹn a ti ní appointment pẹ̀lú àwọn èèyàn bóyá bíi 8 o'clock sí láti 7:30, ṣe mọ̀ kóun èèyàn máa jí jáde láàárọ̀.
Ẹ máa fún yín, kò sí wàhálà, jẹ́ kóun finish.
Ìyẹn gangan.
Kí tiẹ̀ ló fẹ́ fi owó tiẹ̀ ṣe ná?
Gucci slippers tí mo ní mo fẹ́ rà, mo máa ní ìdánwò yẹn láti fẹ́ rà.
Gucci àbí?
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà. Ẹ leader, later ni màá ṣètò owó tiyín. Kò sí wàhálà, máa fún yín. Mo ṣe ìrántí pé òun fẹ́ lówó. Tó bá ti di Monday, èyí ní Sunday, òun ò lè lọ báǹkì lénìí. Ẹ̀yin sì lè gbà tiyín lọ́la. Tó fẹ́ ra Gucci slippers. Gucci.
Ẹ torí àsìkò àwọn ìyá lọ́jà àbínú o.
Òótọ́ nípa Gucci tó ń wá sọ yìí ní kókó.
Baby, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣebí open check ni.
Ẹ ọkọ̀ máa kọ orúkọ sí i.
Má worry, màá kọ orúkọ sí fún ara mi. Then màá lọ fi ṣe shopping tí mo fẹ́ ṣe because that Gucci slippers is very very important.
Ìyẹn kó ṣe slippers ẹ.
So, àmọ́ bó ṣe máa sọ̀tún wọn. Tẹ́ bá ti ṣe tán, ẹ wá jẹun o. Ẹ ṣé. Oh.
Gucci yẹn ló cause gbogbo ohun tá à ń wí yìí. Ṣé ń gbọ́? Mo nípa bẹ́ẹ̀ máa yanjú owó tiyín fún yín next week.
Màá fún yín, kò sí wàhálà. Mo ti gbàgbé pé ó fẹ́ ra Gucci slippers. Ẹ wá lọ jẹ oúnjẹ yín. Mo rí i pé mood leader change. Ẹ yá lọ jẹun, ẹ lọ jẹun. Ẹ má ṣe wọn lọ síbi ìdáná. Ṣé ẹ gbọ́dọ̀ leader?
Ẹ kú jókòó sir, ẹ kú jókòó. Chairman wà ní meeting, wọ́n máa join us very soon. So on behalf of him, wọ́n ní kí n sọ fún yín pé gbogbo files, gbogbo issues tẹ̀ sọ fún wọn, wọ́n ti gbé sórí table mi. Èmi ti handle gbogbo ẹ̀, both personal, both gbogbo ìtẹ́ ti sọ, gbogbo ẹ̀ mo ti ṣe. Mi ò wá mọ̀ bóyá tó bá dé o, bí wọ́n ní one or two things láti chip in. CM, àbí?
No, kò tún sí nǹkan tí mo fẹ́ sọ mọ́. Bóyá sọ yẹn gangan ni ó rí sà. Wọ́n ti treat gbogbo files ẹ̀, kò sí wàhálà. Èmi àti wọ́n ti sọ̀rọ̀, wọ́n táwọn bá ti dé nsìn, àwọn máa settle everybody sir.
Ok. Ìgbà tó tilẹ̀ ti sọ pé èní yẹn àyè wà, kò sí wàhálà.
Oh, ẹ kú meeting o. How are you? Báwo ni? My leader. My leader.
My honourable.
Ẹ má bínú.
My honourable.
Ẹ ṣáà má bínú. Ẹ má bínú. Ibo ni ẹ bá meeting dé?
Àwa tiẹ̀ tí inú ti fẹ́ máa bí àwa pé báwo lẹ ṣe máa mọ̀ pa ń bọ̀ níbi tẹ́ tó máa máa attend sáwọn kan. Wọ́n wá jẹ́ ká mọ̀ pé àwọn àlejò tó pàtàkì míì ni.
Ẹ má bínú lọ́pọ̀lọpọ̀. Mo ń attend sí àwọn ọba ni, ọba bíi mẹ́rin kan náà wá rí mi.
Ìyẹn òkè yẹn nílé àbí?
Ẹ ní ọ́fíìsì tó wà lẹ́gbẹ̀ẹ́ bíi ẹ mo wá ní pé okay, anybody tó bá dé kan ní kó dúró. Wọ́n ti sọ pé pẹ́yìn gan wà lára and then mo ti instruct the secretary láti ṣe àwọn nǹkan kan. Have you informed them the necessary information?
Mo ti inform wọn.
Mo ti ní kó ṣàlàyé fún yín. Ṣe rí irú èní yìí, àyè wà, ọ̀rọ̀ tún wà. So a máa lè sọ̀rọ̀ dáadáa. Many things ni ó ń lọ tí mo ní láti fi tó yín létí.
So ó tilẹ̀ dá báyìí torí pé àwọn kùdìẹ̀kudiẹ kan wà tá a fẹ́ correct ẹ̀, èní dẹ̀ ní ká ṣe yanjú gbogbo ẹ̀.
Kò sí wàhálà leader, kò sí wàhálà. Party wa náà ò ní bàjẹ́, kò sí wàhálà. You see, ní àkọ́kọ́ ara ṣẹ́rí, ẹ jẹ́ ká mú láti orí ọ̀rọ̀.
Ẹ kú jókòó.
Ah, yeah. Ó lóun bọ̀ lọ ọ́fíìsì, báwo ni?
Wà mo sáré lọ rà kan ní ọ̀nà ni mo ní kí n sáré yà síbí.
Okay,
But yeah, mo máa like àti rí ẹ fún like 2 hours.
O fẹ́ rí mi fún 2 hours?
2 hours.
Ẹ kò sí wàhálà, bóyá o jì lọ jókòó náà because mo attend sí àwọn leaders àtàwọn èèyàn mi lọ́wọ́, à ń ṣe meeting. Secretary ni, manager ló jókòó, everybody.
Ẹ ní bínú ni o. Mo kàn ní ìdá tí sáré rí wọn fún 2 hours.
2 hours àbí?
Just 2 hours.
You mean pé kọ́ fẹ́ rí mi náà before kí n tó continue pẹ̀lú mi tàbí kí n tó ṣe meeting yìí?
Ṣé pé àwa máa jókòó síbí for 2 hours?
Kò lè jẹ́ 2 hours, bóyá 2 minutes náà try láti sọ.
Dear.
Ẹ Ẹ ò ní láti change ojú májèjì ẹnu.
2 hours. Jerry.
Leader, ìyàwó mi lòun fẹ́ rí mi just for 2 hours, ìyẹn ò ní pẹ́. Ó ní 2 hours.
Ẹ ṣáà dẹ̀ máa wà ní jókòó for 2 hours.
Wọ́n ò ní pẹ́ dé sà.
Mi ò ní pẹ́, gbogbo ìsàn mi ò ní pẹ́. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, please. Mi ò ní pẹ́.
Chairman.
Of course mò ń bọ̀.
Chairman.
Ẹ kò pẹ́ mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá, irú drinks wo ni?
No. Yeah.
Wonderful.
Tí ẹ̀kún bá débi ètò.
This is wonderful, nothing but wonderful.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ sí?
Ẹ má bínú sáà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ lè wá dá wa dúró sórí bíbá yìí náà.
Èmi arójòjò arójòjòyè, mi ò tí experience eléyìí rí àṣekàn yìí.
Òun yìí mo fẹ́ máa mú ẹ̀kọ́ yẹn. Tí ẹ jí. Ẹ jẹ́ kó ń feel it. Pẹ̀lẹ́.
Darling, mi ò bá ẹ̀ idea tó ń sọ fún mi nílé yẹn. No, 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 not a joke o. Mi ò bá idea yẹn. Sórí, it is wrong. Tó wá bẹ̀rẹ̀ sí ní sọ pé òun báyàwó ń kọ ẹja, òun ló ń face ẹ̀ face to face, òun fẹ́ máa lọ sọ̀rọ̀ sí. Ayé máa sọ̀rọ̀ sí, wọ́n máa ní ìwọ ló jẹ̀bi ni. Ṣé o mọ̀ pé ìyàwó ń kó èèyàn, ẹ̀gbọ́n èèyàn ni? Yes, ń kọ́ ẹ lórí fi tó bá ti rí fi hàn.
Wo, let me tell you, it is high time I walk up to her and tell her what she's doing is very, very bad. Kí ló ń ṣe? Ṣé ìwọ mọ̀ kí woman yẹn wà possessed ni? A máa gùn mí gàràgàrà, ó tún máa gun ọ̀nkù mi náà gàràgàrà. Kí ló dé? Ṣé òun nìkan ni? Jẹ́ kí n lọ bá, kí n lọ jẹ́ kó mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn ò dáa. Obìnrin gidi kò dẹ̀ kí n ṣe irú ẹ̀. Ah ah.
Ẹ wọ bèbè, lóòótọ́ nǹkan tó ṣe ò dáa, everybody ló mọ̀. Everybody dẹ̀ mọ̀ pé òun ló ń control uncle yín, gbogbo èèyàn ló mọ̀. But then you have to take it easy. Má jẹ́ kán sọ ẹ́ lẹ́nu. Even gbogbo family wọn náà máa dá lẹ́bi pé kí ló tó lọ ń báyàwó uncle ẹ jà. Ẹ́ má jẹ́ kí gbogbo àwọn èèyàn kan sọ ẹ́ lẹ́nu, jẹ́ kí woman yẹn ṣe tẹ́ kí gbogbo èèyàn rí àtọ̀nkù ẹ àti family kan rí wípé òun ló jẹ̀bi. Then wà á lè lẹ́nu ọ̀rọ̀.
Ṣé gbogbo nǹkan tó ń ṣe látọ̀jọ́ kò tí ì ṣe tẹ́ ni? Woman yìí ti ṣe tẹ́, ó ti họ́ bò. Ẹ jẹ́ kí n fi hàn wípé nǹkan tó ń ṣe yẹn ò dáa. Let me go and face her.
Please darling, èmi lọkọ ẹ. And nǹkan tí n bá sọ fún ẹ ló máa gbọ́. Sórí Yorùbá burú gan, wọn ò pẹ́ conclude o. Wọ́n máa ní ẹ boyfriend ẹ, ọkọ àfẹ́sọ́nà ẹ, ọkọ ẹ, òun ló ń kọ́ nǹkan kúkọ, òun ló ń kọ́ ẹ. Má jẹ́ kó sọ mí lẹ́nu, please. For the sake of ọkọ ẹ, èmi lọkọ ẹ. Ṣé bọ́kọ lórí aya? Gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Má fèsì ẹ̀ ń sìn, jẹ́ kó ṣe tẹ́ ẹ. Come on. Ẹ̀yin náà lẹ ti fà. Ẹ̀yin lẹ ti fà, ẹ ti fàyè gbà. Ó ti bẹ̀rẹ̀ sí ní, ó ti wọ́gbá, ó ti wá wo, ẹ̀ṣẹ̀ wa fẹ́ máa kọ́ ń sìn. Ẹ ti fàyè gbà náà. But jẹ́ kó ṣe tẹ́ fúnra rẹ̀, jẹ́ kí gbogbo èèyàn rí wípé ìwọ ló jẹ̀bi. Ní táìmù yẹn, wà wá jàre, wà á lè wà lẹ́nu ọ̀rọ̀ sí ọ̀nkù ẹ̀, sí òun gangan fúnra rẹ̀. Okay?
Ó kúkú tí wọn kémi lè kọ̀rọ̀ sí ẹ lẹ́nu torí ẹ̀ náà ló ṣe wó.
It's okay, it's okay. You know what? Jẹ́ kí n ti máa lọ síbi iṣẹ́. Tí n bá dé, àwa máa continue. Okay?
Mo ti gbọ́.
All right. I'll miss you.
I miss you too.
All right, darling.
Yeah, bye.
Ẹ PA, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nǹkan tí mò ń try àti ṣàlàyé fún yín ni pé ilé tí chairman ilẹ̀ tán fún mi tí mò ń kọ́lé sórí ẹ̀, mo ti kọ́ dé lintel. So owó tán dẹ̀ fún mi, owó yẹn ò tó ṣe nǹkan. Ìṣòro tó wà nínú ilé ayé mi bí mo ṣe wà yìí, Ọlọ́run nìkan, Jésù nìkan ló lè jẹ́ kí gbogbo ìṣòro yẹn lọ. So ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n kó kàn fún mi lówó díẹ̀.
Wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ wẹ́wẹ́ Mr. Lani. Ẹ tẹ̀ sọ fún yín. Ẹni tó bá ń hùwà tó dá mọ̀ kó hùwà tó dá o. Ẹni tó bá níwà burúkú àwọn kò níwà burúkú. Ẹ wo ìwà tẹ̀ ń wù yóò dáa. Gbogbo ẹjọ́ tẹ̀ ń rò yìí pé ilẹ̀ tó ga fún mi, mo parí ẹ̀ débi kan, mo kọkù débi kan, mo fa ta. Ìyẹn ò ń ṣẹjọ́, kò ń sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ tú ara yín ṣe, ẹ tú ara yín ṣe. Ẹ ṣe ọmọ kékeré ní ni. Ẹ tú ara yín ṣe náà, kí ló dé? Àbí kí ló ní mo sọ sí?
Ẹ jọ̀ọ́, Mister, nǹkan tí ọ̀gá ní kẹ́ ṣe ṣe ti ṣe.
Ẹ mò ń ṣe, mò ń.
Wọ́n fún yín ní small contract ní pé kẹ́ ṣe, ẹ dẹ̀ ṣe. Ṣẹ́yìn ò mọ̀ pé béèyàn bá ṣe ṣe inú fọ́tò ló ṣe máa bá rẹ̀ ni? Bẹ́ẹ̀ lẹ ṣe máa bára yín inú fọ́tò. Ẹ wá ń wá síbí báyìí sí pé ká máa bá yín bọ̀gà sọ̀rọ̀ kó fún yín lówó, ẹ fẹ́ fi ṣe nǹkan, ẹ fẹ́ fi ṣe lé. Iṣẹ́ tó dẹ̀ gbé fún yín ẹ ṣe. Àwọn náà ò gọ̀ náà. Ṣé fẹ́ pa máa yìí? Ẹ lọ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. A ní kẹ́ lọ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. I can't believe I'm having this conversation.
Ẹ̀yẹ wo sábà mọ̀ létí ikú. Okùn kan ìkan rí báyìí. Nǹkan tó bí mi ọ̀nà ọ̀fun yìí, ọ̀nà ọ̀run ni. Wọ́n sì ní ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ ìgbà kan nú o. Ojú báyìí ni wọ́n mú tó ní ìsinyìí o. Tèmi wá rí kókó, tèmi rí kókó inú ìwé ìròyìn báyìí ni pé ojú tara lé mi, ojú ò tì mí, Olúwa rẹ̀ ò lójú tì ní o. Táwa bá wá sọ pé àjókòó bí náà ní ìsinyìí tá a náà sẹ́lẹ̀ dọ́rọ́rọ́, tá a kàn sọ pé à ń jẹ àmú nínú ilé ọ̀gá, tá a wá nǹkan kan ṣe sí tó wà nílẹ̀ yìí, ṣé mọ̀ kí ó léwu. Ṣé gbogbo ẹ̀yin náà nísìnyí tẹ́ di kàkà tẹ́ di kúkú, ẹlẹ́wọ̀n pé bẹ́ẹ̀ ti di hàn yìí náà lẹ́ẹ̀tì máa dì lọ tọ́gà bá tó wẹ́kẹ̀ sọ̀rọ̀ ọ̀rùn bẹ́ẹ̀ mọ́.
Kí ni point ẹ? Kí ló ń try láti?
Tèmi wò ni pé ká forí korí, ká fi inú lukùn, ká fìmọ̀ ṣọ̀kan, ká wá nǹkan ṣe sí.
Oh, special adviser. So ìwọ náà ti ń Sọ̀rọ̀ pé wọn náà fẹ́ gba ọ̀gá nímọ̀ràn báyìí, kájọ lọ advice ọ̀gá àbí? Ó mọ̀ pé nuisance ni ẹ. Nígbà tí Jeff ọ̀gá ẹ̀ mú ẹ wá síbí báyìí tó náà fẹ́ help ẹ, mo wò pé Jeff èèyàn mi ni àti wà tipẹ́tipẹ́ ni mo fi decide láti pè ẹ́. Mo sneak ẹ wọ bíbá mi dẹ̀ bọ́gà sọ̀rọ̀ nígbà kọ́ jọ̀kọ́ gbà ẹ́ sẹ́nu gate níbi kó máa help wa. Kò ṣe pé tàbá ní gate man àní jáde àní wọlé. Ó dà pé salary tó ń gba ẹ̀ ó ti sú ẹ̀.
Ó dà pé màá pè Jeff bá ti lé ẹ̀kọ́ mi báyìí. Tí n bá la ojú tí mo dì í, tó o bá ti walk away kó bí báyìí, òun lọ lẹ́yìn nìyẹn. Get lost! Idiot.
Lórí kẹ́ni.
Kó ṣe kó bí báyìí.
Èmi pé jẹ́fù bẹ́ẹ̀ bá pé jẹ́fù. Tí Káyọ̀dé Adébáyọ̀ bá ti lé mi kò sí nǹkan kan pé jẹ́fù tó fẹ́ kó ìkọ́ ọ̀gbọ́n lọ.
Gbogbo ẹ̀ náà oúnjẹ oúnjẹ àárín láàrin.
Ẹ o, nǹkan tí mò ń try àti sọ ni, ṣe kí ni solution tó ń sọ lẹ̀?
Ọ ìwọ náà ti join wọn.
Àwọn wo?
Kí ló ní ká ṣe náà?
Nǹkan tó wà nílẹ̀ náà tèmi àtẹjọ́ ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni mo
Jọ, ṣo mọ bí problem ṣe dé life ọ̀gá?
How?
Ṣo mọ̀ ń pa ẹ̀?
No.
Ṣé wọ́n ló fà?
Èmi báwo?
Oh, good. Ǹjẹ́ òbí àǹtorí ìwọ náà wọ suit tó máa ń là ká iná ṣé ò gbọ̀n? Now please walk away. Idiot. Blessed man of the year.
Get lost!
Wà bí nuisance, àwọn opportunist wo bóyá wo bóyá.
Yes, sir.
The council manager. Ṣé gbẹ̀ ń dùn? The secretary, ṣé kò bàjẹ́?
Ẹ mọ̀ pé àwọn tó ń wò yìí, àwa ti mọ irú àwọn èèyàn tó jẹ́ ká tó fi
A gbọ́dọ̀ lè make sure wípé àwọn èèyàn tó competent fi sí àyè tó bá tọ́ sí. Ẹ kú iṣẹ́.
Ṣáà náà wà lọ fún ẹ bẹ́ẹ̀ náà máa bọ̀ àwọn náà lọ bọ̀ yẹn. Ah, seriously. Mo wà okay. Ẹbí lé ló ń lọ ní tiẹ̀.
Èmi ń lọlé ní tèmi tẹ̀lé dúró báyìí. I need to quickly get.
Ah, leaders, mo rí yín o. Ẹjọ́ mò ń bọ̀ o, torí Ọlọ́run fẹ́ sí náà bá ṣe yọnu. N fẹ́ sí ìyá ẹ̀ off mi o, ó ń lọ lé ní tiẹ̀.
All right, dear.
Ilé ni kò tètè máa lọ díà.
Okay, honey.
Because mo ṣe ń wọ ẹ́, ó dà pé stress wà lójú ẹ̀, you need to rest.
I'm tired. But baby, ṣé ẹsẹ̀ ò máa ta ẹ́ báyìí ni?
Àtọ́, ẹsẹ̀ ti ta báwo? Ẹsẹ̀ ò ta mí, èmi gan tí bá ti wọ́ ọ́fíìsì sí i, máa ṣe gbóṣẹ́ tó yẹ kí n ṣe bọ̀, mo fẹ́ rí àwọn party leaders mi náà.
Ṣé mo nǹkan? Èmi ò like bí kò ẹ ṣe tóbi báyìí o.
Ṣé kùn yìí?
Yes.
Àwọn kan tiẹ̀ ní kí n máa gym once in a blue moon.
Very well. You need to gym and burn enough calories.
Of course.
Èmi ò like ẹ o. Ó mọ nǹkan tó máa ṣe fún mi nsìn. Wàá bọ́ bàtà ẹ̀. Wàá wá sáré láti bíbá ìwọnú ọ́fíìsì. So by the time tó máa fi sáré wọnú ọ́fíìsì báyìí, wàá ti burn enough calories torí wàá ti sweat gbogbo ẹ̀ out already. Then you'll be able to sit comfortably on your seat. So right now, wàá bọ́ bàtà ẹ̀, wàá kó sọ́wọ́, wàá wá sáré wọ ọ́fíìsì.
Ṣé bóyá dá ni?
Bó ṣe dá nìyẹn. Ó tó dé orí seat ẹ̀ ń sìn, gbogbo calories yẹn máa ti wá sí.
Lọ́wọ́ lọ farabalẹ̀, ṣáà kan bá mi sọ̀rọ̀ lọ́wọ́.
Wàá ti sweat.
Mo lè move báyìí.
Ẹ wàá sáré sáré wọ.
Go back to your office. Get lost!
Mo ṣẹ̀ṣẹ̀ rí dájúdájú. Mo ṣẹ̀ṣẹ̀ rí dájúdájú.
Council officer.
Kí la fẹ́ dúró ṣe? Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́.
Ẹ ní sùúrù, my leader sir, ẹ ní sùúrù.
Ẹ bọ́ta! Will you get out? Ẹ lè sáré wọlé tẹ̀lé mi.
Bẹ́ẹ̀ sáré yẹn sà.
Bí bàbá ẹ ṣe sáré wọlé ò dáa bí? Ẹ kò dáa. Excuse me, ṣe ń wò yẹn. Ẹ bọ́tà out! Will you get out? I don't want to hear anything. I'm not ready to listen to you. You are mad.
Sorry sir, Ṣàmà.
Máa ń jàmbá òní.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí any problem sir?
Kò sí wọn kan jáde.
Torí mo rí bẹ́ẹ̀ sáré wọlé lẹ́ẹ̀kan yẹn sir. Bẹ́ẹ̀ sáré wọlé.
Ṣé mo sweat?
Ẹ ti ń sweat sir.
Mo sweat dáadáa. Ó ti ń bọ̀.
Sir, bẹ́ẹ̀ sáré wọlé lẹ́ẹ̀kan yẹn sir. Yàtọ̀ sáwà táwa lọ́fíìsì, àwọn ará àta pọ̀, àwọn party leaders wà ń bẹ̀, àwọn kan náà tún náà fẹ́ rí àwọn students kan wá.
Ní kíni yẹn? So eré tí mo sá yẹn kò dáa.
Irọ́ ó kàn ṣe bí ẹni fẹ́
You don't tell me this rubbish.
Sorry.
Gbé ẹnu ẹ sọ̀hún, manager. You have disappointed me. Gbà táwọn leader wà bẹ́ẹ̀ kọ́ ní kíyàwó mi advice mi lórí health mi, kí n dẹ̀ kí n má tẹ̀lé. Èèyàn pè mí, ó ra sọ fún mi wípé ó observe problem mi, ó rí ikùn mi pé the way to fi develop kò wá okay. Mà ní kí ló fẹ́, ó ní kí n try kí n ṣe exercise ìgbé bí òun ṣe ń lọ yìí o, torí mo lè má lè ṣe, kí n bọ́ bàtà mi, kí n run, kí n mú eré wọlé. Mo lè ṣe bẹ́ẹ̀ so that ó ní màá lè burn calories mi. Ẹ dé bí ẹni mi ò egun tí mo ṣe ò dáa.
Excuse me, sir. It's not called calories. It's It's
Kì í ṣe calories. Kí wàá náà ń pè kì í ṣe calories? Ògbóyìnbó jù mí lọ kọ́ ló ń sọ yẹn.
Ọ̀gá, ẹ má bínú sir, Ṣàmà. All right there, calories.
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 Bẹ́ẹ̀ni, sir.
Kí ni ìyàtọ̀? Ṣebí ẹni àti ẹni ni.
Ẹ má bínú sir. Ìyẹn tí ẹ̀kọ́ ní ọdún ṣẹlẹ̀ sir. Tí bá ti fẹ́ burn ẹ̀ sir, kò yẹ kó jẹ́ inú compound local government sir. Ẹ bóyá inú compound yín lé tàbí gym.
Ó ń tì í lójú pé bàbá yín ya wèrè.
Rárá sir o.
No, mo ní ó ń tì í lójú pé bàbá yín ya wèrè.
At all.
Jọ secretary.
Yes, sir.
Manager, mo kí mo like yín. Àwọn security tán sáré wọlé, mo lé wọn dànù. Please, ìta ìrora máa lọ. Ẹ filẹ̀, mo ní láti burn calories mi. Ó ti advice mi náà nìyẹn. I'm gonna do it anywhere tó bá ti bá mi ni. Máa lọ sí gẹ́gẹ́ bó ṣe fún mi lẹ́sìn rẹ̀, máa sá eré jáde nínú ọ́fíìsì mi.
Ẹ need anything sir, ṣé wọ́n
For now, mi need anything. Mo fẹ́ rest pẹ̀lú eré tí mo sá fún. Nonsense. Mo kó fáìlì máa mú àwọn pépù sí. Okay. Ẹ ṣé bàbá, mo mọ̀ pé ipò ọlá tí mo wà yìí, lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ló tún kàn.
Ká máa dúpẹ́ lọ́fà sórí tí a bá yin awo, àwọ̀ ọmọ yìí fa.
Àmọ́ bí gbogbo ẹ ṣe dáa fún mi tó, tí wọ́n ń fún mi lápọ̀nlé gẹ́gẹ́ bí chairman council, gẹ́gẹ́ bí alága council, ìbànújẹ́ ayé mi tó ń bà mí nínú jẹ́, ìyàwó ilé mi ni, ìyàwó ilé mi ni ìbànújẹ́ ayé mi. Embarrassment yìí pọ̀ jù nínú council, láàárín àwọn career officers nínú council. Ìyàwó mi ó ti embarrass mi tó pọ̀ jù, tí mi ò jẹ́ nǹkan kan wájú àwọn èèyàn mọ́.
Bọ́lájí, Bọ́lájí, ṣètò ìwà tó mi ló wá mú bàbàrà báwọn. Mo jẹ́ kí n sọ fún ọmọ kìlọ̀ yìí fún ọ tẹ́lẹ̀ láti lẹ̀ sórí tiẹ̀ lórí tó ń sọ yìí, ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn ìtẹ́lómìn fi ṣe ọrọ̀ ajé tiẹ̀, ọmọ lè ju tọ̀dọ̀ tiẹ̀ lọ. Ìwà ń dojú tiọ̀ sórí bí wọ́n ti dojú tiọ̀ sí òun lọ láàrẹ̀ ọmọ ròkè sí i, ó mú mọ́ra ni. Sórí abíwẹ́kú adìẹ tó ń ta adìẹ ní ìjọ lọ ọ̀gbọ́n bí ó níbi tó lè tiẹ̀ wà tó mi sí lẹ́yìn kan ọmọ múnú rẹ̀ dùn bí bá ti ń bà ọ́ nínú jẹ́ sí òun, ọlá àti ọmọ gbòòrò sí ni ọmọ fi sọlá ni. Inú gbàgbọ́ mọ̀rìwò tí yọ kò yí ọ, ó mú mọ́ra ni. Fi ṣe oṣù kó o fi kíra báyìí. Gbogbo tó bá wù ọmọ ṣe, ìwọ sá mọ̀ ṣe mọ́ mú mọ́ra ni o. Ibi tí ó bá jẹ́ kò yọ, kò ní jẹ́ ọmọ nú bí.
Kò ní jẹ́ kí
Kò ní jẹ́ ọmọ nú bí. Ní tí ẹ bá fẹ́ jẹ́ láyé, kì í jẹ́ ọmọ nú bí.
Ọ̀dà, mo ti gbọ́.
Mú mọ́ra ni.
Màá tẹ̀lé bẹ́ẹ̀ ṣe wí.
Ọ̀kárí.
Àmọ́ gbogbo ọ̀rọ̀ náà bá tó ṣe ń já sí, Màá tún máa bùn yín gbọ́.
Kò tiẹ̀ ní í ṣe wù ìwọ sá ti gbà mọ́ra.
Ẹ ṣé.
Gbàpágbé lébu tiẹ̀ nù kọ́ ọmọ gbé.
Ìyàwó mi, ẹwà tó mi sórí ìjókòó wa yìí kó lè bá a dáa ni. Nǹkan tó wà nílẹ̀ tó ń jà ràyànràn yìí, ó ti di àbùkù, ó ti di ẹ̀tẹ́ ní káàkiri. Wá wò ó, kí pé mi ò nǹkan tí mo lè ṣe o, ní tí mo lè ṣe wà lọ́nà, in fact àwọn nǹkan tí mo lè ṣe pọ̀. Ṣùgbọ́n mo wá wò pé àbí torí ìfẹ́ ni mo gbélé ṣe ń wáyé.
Ìfẹ́.
Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ẹ̀bẹ̀ kan tá wá bẹ̀ fún òní pé sórí ibi tí o di kíni yẹn mọ́ tó bá tú sílẹ̀, tó dà pé kí ọ dé ọmọ abíyá kó dè mọ́nú agolo kó má rí ọ̀nà freedom rárá. Kò yẹ bí sórí ìdìbò kan tó yẹ tó bá ń tú lọ́lẹ̀, àwọn náà fẹ́ rí kókó, a fẹ́ rí mùdùmùdù ọmọ ọmọ wa. Eléyìí ti pọ̀ jù, eléyìí ti pọ̀ jù, jọ bá wa yí lọlẹ̀ díẹ̀.
Ẹ wò, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ má jẹ́ ká fọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjò. Ẹ̀gbọ́n mi, ẹ lákìní yìí mọ́lẹ̀. Ìyàwó tó bá jẹ́ ìyàwó gidi lèèyàn máa ń pẹ̀pẹ̀ fún, ṣó ti yé yín? Àwa gan ní ìyàwó ọlọ́kan lẹ̀ náà, àdẹ̀mọ́ wa tá a kọ sáwọn mọ̀lẹ́bí ọkọ wa, àdẹ̀mọ́ bá ṣe ń ṣe sọ́kọ wa. Ẹ̀gbọ́n mi, kíní burúkú kò ń ṣèyàwó gidi kan tẹ̀lé máa pẹ̀pẹ̀ fún. Ẹ jẹ́ ká la ọ̀rọ̀ yìí mọ́lẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, gbogbo náà ló máa yanjú lénìí.
Ẹ̀gbọ́n yìí kí n bá sọ̀rọ̀, yẹ kí n bá kíní burúkú yìí sọ̀rọ̀, ṣé kò tó ń ṣe yẹn dáa ni? Ọgbẹ́ni mojú mi dáadáa, àwọn ibi tó dẹ̀gbọ́n mi mọ́, ibi tó di ẹ̀gbọ́n mi mọ́, ó bẹ́ tà kọ̀lọ̀ tú sílẹ̀, ó bẹ́ tà kọ̀lọ̀ tú sílẹ̀ tó ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Nítorí ṣé tó ń gbé gbogbo ọ̀dọ̀ ẹnì kan náà ni remote control.
Kọ́ tú sílẹ̀ náà ni.
Báwa tú sílẹ̀, báwa náà jẹ́ inú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tá a bá dé yìí.
Hello.
Ó tiẹ̀ ti dá bó ṣe gbọ́ mi. Jọ́ torí Ọlọ́run, ibo ló wà? Jọ́ torí Ọlọ́run, tètè máa bọ̀ lẹ́sìn. Kó wá kọ́ rí frap tó pè ní family ẹ̀ tó wà nígbà tó ní mí lára tó jẹ́ kí n sinmi nínú ilé mi.
Nílé mi.
Yes, of course they are here. Wọ́n ní mí lára, wá kó wọn o.
Àwọn mélòó náà wá? Àwọn mélòó náà wá? Family mi mélòó ló wá? Ok. Ọ̀nkú gangan, ọ̀nkú tẹ̀lé wọn. Gbé fóun fún ọ̀nkú.
Èwo nu yín ló fẹ́ bá sọ̀rọ̀? Ló fẹ́ bá yín sọ̀rọ̀. Èwo nu yín ló máa fẹ́ bá sọ̀rọ̀?
Bọ́lájí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I handle phone me with care.
Bọ́lájí.
Wọ́n lè wà nílé lọ́dọ̀ mi. So ẹ wá ẹ kí ni tiyín? Wípé ìyàwó mi ti lórí mi, ìyàwó mi ṣe kí ni? Tí ìyàwó mi bá lórí mi, tí ìyàwó mi bá lórí mi, ṣé mo wá complain fún ẹbí kan? Ẹ wo ẹ lè lajú yín lẹ̀ kíta lùbọ̀, kí ló kàn yín? Ẹ wọ, ẹ jẹ́ kí n sọ kíní kan fún ẹ, jẹ́ n sọ kíní kan fún yẹn o. Ṣe rí, ẹ fẹ́ fìyà jẹ ọmọ yín ni, ẹ fẹ́ fìyà jẹ Jamiu ọmọ yín. Ọ̀kẹ́ mi mo sanwó school last time. A kọ́ organizer dá. Ẹ gbà bẹ́ẹ̀, èmi mo wí bẹ́ẹ̀, mi ò ní san owó tó, mi ò ní sanwó mi mọ́. Àbí bí mo ṣe ń rówó tí mò ń ṣe, tí mò ń gbádùn everything, tí gbogbo ẹ̀ ń túbà tó ń túṣẹ, ìyẹn ò tẹ́yìn lọ́rùn. Dùgbẹ́ kẹ wá frustrate ìyàwó mi nínú ilé lọ, kẹ ló ń kọ́ mi, òun ló ń darí mi, ó ń kọ́ kí ìyàwó mi máa darí mi, kí n dẹ̀ máa rówó ná fẹ́yìn family, ṣé kò pé yín? Ọmọ yín ti kọ́ṣẹ́ dáa, àbí kó kọ́ kápẹ́ńtà, ẹ gbà. Ẹ kọ́ lé mi, kẹ kọ́ jákèjáká kọ́ lé mi. Ẹ ọ̀dà mo ti kọ́, ẹ dó síbẹ̀, ọlọ́pàá ni màá pè kó wá kó yín kó bẹ́ẹ̀. Within 10 minutes or 5 minutes, ẹ bá fi lé mi sílẹ̀, ọlọ́pàá ni màá pè. Mi ò tó bẹ́ẹ̀, bàdá mi ò tó bẹ́ẹ̀. Bàdá mi ò ní ṣòro.
Ẹ kí ló rí?
Ọ̀dà mo gbọ́. Kò sí wàhálà. No, no, fọlẹ̀. Kò sí wàhálà. Meeting close. Máa rí ẹ.
Ẹ jọ, ta ló máa gbọ́ ọ̀pọ̀ tó bá tó yé ní o?
Ẹ bá mi gbé fóònù jàre, ẹ fẹ́ fọwọ́ kọ fóònù mi.
Irú àrífín wo lélẹ́yìí?
Hello? Ṣé o ti gbọ́ mi sìn?
Mo gbé o.
Àwítọ́ wọn náà wò rí kókó. Kókó kọ̀ Zaria ni.
Ẹ jọ̀ọ́, ṣé ìyàwó lélẹ́yìí àbí sowó ná?
Mo gbé.
Àbẹ́ mi tẹ̀mọ́lẹ̀ pátá.
Bọ̀dá mi. Eléyìí ti kọjá bẹ́ẹ̀. Bọ̀dá mi, eléyìí ti kọjá bẹ́ẹ̀.
Ó ti da, ó ti da báyìí.
A gbọ́dọ̀ wá nǹkan ṣe sílẹ̀ tó wà lẹ́yìn.
Ó di dandan.
Ó ti dé level yẹn báyìí o. Ó ti dé level yẹn báyìí o.
Eléyìí ti kọjá bẹ́ẹ̀ o.
Ọlọ́run á bá wa ṣe o.
Àmín, a ṣe ṣe.
Ilé ìtọ́jú sẹ́mi ò bọ̀dá mi.
Ó gba sùúrù. Ó gba sùúrù o.
Ní mi ò bá dẹ́dùn tíyà ẹ bá lè ra wọn kalẹ̀.
Wọ́n á ṣe lágbára Ọlọ́run.
Ẹ ra mà.
Yèyé. Ẹ ra o.
Ẹ ra, ẹ kú kalẹ̀, ẹ kú àtòrò.
Àwa nìyẹn.
Ẹ má bínú. Mo ń dá àwọn àlejò kan lóhùn.
Ó dáa.
Àmọ́ kété tí n bá ti ṣe tán, màá yọjú sí yín.
Ó dáa.
Ẹ ǹlẹ́ mà.
Ẹ ṣé adúpẹ́ o.
Ẹ ra mà.
Ẹ ṣeun.
Mo ń bọ̀.
Bọ̀dá mi, bọ̀dá mi, ṣé ẹ dẹ̀ believe pé ẹ̀gbọ́n máa jẹ́ ká gbé woman ẹ̀ wọnú ilé wọn?
Tí mo wà ń bẹ̀.
Torí pé kí ni mo mọ orú ẹ̀gbọ́n tí mo ní o. Ẹ mọ̀ pé alágídí lẹ̀gbọ́n mi o. Àtàwọn alákọ̀wé style tó máa ń ṣe yẹn. A lè gbé ìyá ìwọlé ìsìn kó lọ pe ajá àbí kó pa àwọn ọlọ́pàá kó wọ́n lọ embarrass yìí oníyà. Òun kú ẹ jẹ́ ká ro kíní dáadáa. Ṣé ẹ̀gbọ́n mi máa gbà ká gbé ìyá ìwọlé?
Kò sí nǹkan tó lè ṣe nígbà tí mo ti wà ń bẹ̀. Ṣé bá búrò mi ni?
Ah, ó dáa, mo ti gbọ́.
Kí ló fẹ́ ṣe?
Ó dáa, mo ti gbọ́.
Sórí nǹkan tó fẹ́ kó fọkàn balẹ̀, sórí ìyá tó wọlé sí tán láwọn ń bọ̀ yẹn. Àwọn nǹkan tó máa ti rí kò yẹ sí fi ọlọ́kàn balẹ̀, owó kò sí wàhálà rárá, wọ́n máa mú balẹ̀ jẹ́jẹ́ ni.
Àti pé ṣá máa bá wọn lé báyìí.
Alá máa balẹ̀ ṣe bẹ́ẹ̀ ni ọjọ́ ìsinmi. Ilé ọjọ́ ìsinmi àbá ń lè nà ó ló fẹ́ lọ.
Ó dáa, mo ti gbọ́.
Ló fẹ́ kọ́ àbá ń lè lágbára Ọlọ́run, gbogbo àníyànjú lè ní.
Ah, àmì o, àmì o, ilé ìtọ́jú sí mi o, ó tojú sú mi o.
Àníyànjú lè ní. Ta nínú ẹ̀ dùn sí?
Kọ́lọ́n kó gbà wá lọ́wọ́ ọkọ̀ àárọ̀ o.
Ẹ kú kalẹ̀.
Àmì o.
Ẹ ra mọ̀.
Mo ti ṣe tán báyìí.
Ó dà.
Àmọ́ ṣó dá yín lójú pé màá bá arákùnrin náà lé?
A máa bá ń lé.
Nítorí ó ṣe kókó kí èmi àti arákùnrin náà ká fojú rinjú torójú lọ̀rọ̀ wà.
Ah, inú wọn ò bá dùn, inú wọn ò bá dùn.
Kò sí wàhálà.
Tó bá ti dá yín lójú pé a máa bá ń lé, ìjọ tá a bá rí bí báyìí ní bí wọlé.
Ẹ.
Gbogbo hílàhílo tó wà ńlẹ̀ yìí, èní báyìí lohun tó ń rùn látọ̀ ńlẹ̀.
Ah,
Ah, ẹ ṣé màmá, inú
Ṣẹ gbọ́?
ó dà bá.
mi ò bá dùn, ẹ ṣé o.
Ẹ má dúpẹ́ lọ́wọ́ mi.
Ah,
Ọ̀ṣun ni kí ẹ bá ń dúpẹ́ fún.
Ah, adúpẹ́ o, adúpẹ́
ah, a dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun, kẹ́tí pa a dúpẹ́
Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́
o, adúpẹ́ o.
lọ́wọ́ ẹ̀.
olóye ayùn awẹ́dẹ tán kó tó wẹ mọ́. Ọ̀ṣun tèmi ò ṣeun tìrí. Ẹ gbéra ńlẹ̀ já lọ.
Ah, ẹ ṣé. Ah, ẹ ṣé o. Kò sí ìyọnu, gbogbo ẹ̀ lọ sí máa bá wa ní ojú.
Sórí pé aláwọ̀ ni ọ́, àfìgbà tó họ́ tó bó po o.
Mo ti ó bó bó.
Ṣé ó yẹ kí wọ́n sí géètì fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ mọ̀ pé alága kì í fẹ́ rí èèyàn kankan nírú àsìkò yìí?
Wọ́n lóògùn fún mi.
Ọ̀dẹ̀ ni wẹ́ẹ̀ pé ṣé owó mọ́tò ní òṣà pọ̀ṣà.
Ọ̀yọ́ oníjì.
Tètè lọ kó ẹrù ẹ̀ kóra máa lọ. Máa kọ́ gàdé báyọ̀.
Bí mo fẹ́ wọ sọ́lẹ̀ gbowó àpò mi ò lè kàn ẹ́ dà.
Wò ó, tí alága bá máa bọ́lẹ̀ báyìí, sákìlẹ̀tà ni àtowó oṣù kan.
Tèmi bàjẹ́. Ewé
Owó oṣù wo?
Wọ́n fún lówó oṣù kan.
Wọ́n ò ní fún.
Ewé ní kú.
Wọ́n ò ní fún.
Kí ni? Tó jẹ́ káwọn olóòṣà wọlé.
Ọ̀dà àbáwọn ó ní.
Iye mi ni wọ́n lóògùn fún mi. Wọ́n lóògùn fún mi.
Àyìndé, ìwọ ni.
Ìjíwù mi. Ìjíwù mi èmi lè tó.
Ìwọ ni.
Wọ́n lóògùn fún mi. Ìjíwù mi.
Kò sáàní àní. Iṣẹ́ ti bọ́ o.
Ògùn mi ọ̀rọ̀ tèmi àjẹ́ tó yíra padà kún wọ́n lóògùn fún mi ni.
Iṣẹ́ ti bọ́.
Kàn án lówó tirẹ̀ lọ́wọ́ kan fún mi. Yájọ wọlé.
Ṣé tí chairman bá ń bọ̀ lẹ́, ṣé wọn ò ní mú bọn wá?
Kí n tèmi, èwo jẹ́ ló sáwọ́ jẹ.
Ewu ẹ dákun, ìjíwù mi. Ewu ẹ dákun, ẹ dákun, ewu
Àdúrà tó máa gbà ní tí ìbára ẹ balẹ̀, àdúrà tó máa gbà ní pé tọ́gà bá ti ń sọ̀kalẹ̀ bọ̀ kán máa mú ìbọn, kán kàn mú sack letter.
Ẹ mọ̀ jẹ́ ìjọba bọ́lẹ̀, ẹ jájọ lọ bí àwọn aláwọ̀ wọ́n wá máa lọ, ẹ jájọ lọ aláwọ̀ wọ́n wá máa lọ.
Ta ni?
Ọ àbújọkọ.
Bọ̀dá mi, ẹ káàsán.
Ọjà rẹ̀ sọ́làáfíà ni.
Bọ́lá, báwo ni?
Bọ́dá. Àlàáfíà, ṣé wàá pa?
Ìyá Ọ̀ṣun, Bọ́lájí nìyẹn.
Ẹjọ́ ta làwọn béèrè?
Ǹlẹ́ o, Bọ́lájí.
Excuse me, before greeting, ta lẹ béèrè sẹ́?
Ọ̀rọ̀ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, òun ló gbé mi wá. Bọ́lájí, mo fẹ́ kí o dùn fàkàn fún ẹ. Ó ní ká má fi kánjúkánjú jayé, ká má fi kìràkìtà pilẹ̀ ọlà. Ohun a máa fi ṣàgbà ká má fi ṣèkánjú, bó pẹ́ títí rí ẹni a máa tóni lọ́wọ́ dandan ni. Òun ló dífá fún ọ̀kànlé irúnmọlẹ̀ ìjọ tí wọ́n ṣàwó lọ sókè odò eré. Ọ̀rúnmìlà ní ẹ̀yin asúré tètè ẹ máa nìṣó, èmi arìngbẹ̀rẹ̀ mò ń bọ̀ lọ́nà. Nítorí asúré tètè kan ò ní súré títí kó kọjá lé.
Ẹjọ́ mi ò mọ̀ yín rí o.
Abọ́lájí, irun arìngbẹ̀rẹ̀ kan ò ní sùn sọ́nà.
Excuse me. Bọ̀dá, ṣe wà fẹ́ ilẹ̀ cause gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí? I don't know you, madam. Gbogbo bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí pọ̀fọ̀ inú ilé mi lẹ́wà. Mi ò mọ̀ tẹ́ tún mi mọ̀ tẹ́ ní lọ́kàn. And mi ò dẹ̀ mi ò sọ pé kọ́ gbé ẹni tó rí báyìí mi ní kẹ́ gbé wálé mi. Tẹ́ bá fẹ́ settle ọ̀rọ̀, ṣé o tẹ́ máa fi settle ẹ̀rẹ́ bọ̀dá? Mo máa ríra mi wọ̀ náà.
Bọ́lájí, ní sùúrù, jẹ́ kó bá ẹ sọ nǹkan tó fẹ́ bá ẹ sọ náà kó gbọ́.
Bàbá mi, ẹ ní sùúrù fún un. Ó kéwèé ni, bẹ́ẹ̀ mo sọ fún ẹ, bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ó kéwèé ni.
Èmi kéwèé.
Mo kọjá bẹ́ẹ̀ o, lóòótọ́ mo lè kéré lójú, àmọ́ mo dàgbà síkùn. Ṣé ọ̀rẹ́ mi tó ń wò yìí, Ilé ikú la ti jẹ́wọ́ àrùn. Ṣé o gbọ́? Ìbá da fún ẹ kó jẹ́wọ́ bùn. Èmi tó ń wò lórí dúró yìí, máa dáṣọ rú ẹ.
Kí n jẹ́wọ́ mo jalè ni.
Bí bẹ́ẹ̀ kọ́ Bọ́lájí, alábọ́run á dẹ̀wù mọ́ ẹ lọ́wọ́.
Fún ta ni?
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Fún ta ni? Mo jalè ni kí n jẹ́wọ́ kí ni ẹ? Ẹ wọ́n wo mo jẹ́ torí mò ń wò yín ràn àbí? Tí n bá pe ọlọ́pàá tán wá kó ẹ̀yin àti bọ̀dà ara yín á balẹ̀ torí mò ń wò yín ràn. Because I'm just looking at you àbí?
Wàá pọlọ́pàá sí mi.
No, why not? I will arrest you. I will arrest you. Mo jẹ́wọ́ jẹ́wọ́ tẹ̀ sọ. Ó ṣe ra mi kalẹ̀, my dear. Àbí kí ni mo gbélé jẹ́wọ́ jẹ́wọ́ náà sọ?
Jọ nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ ni kò sọ fún wọn o. Tètè fi ẹnu ara ẹ báyìí kó máa kà nǹkan tó ṣẹlẹ̀.
Mi máa understand everybody kẹ tó máa gbọ́ tó jẹ́ ìyàwó mi. Kí ló ń sọ yìí? Ẹjọ́ kí n jẹ́wọ́ kí ni ẹ?
Òdà sí ìsòfẹ́ sọ̀rọ̀ fún ara mi ni máa sọ̀rọ̀.
Àlàyé wo ló fẹ́ ṣe ń sìn?
Bẹ́ẹ̀ni dákẹ́ Bọ́lájí, ẹnì kan kì í pa òun agogo lẹ́nu.
Sọ̀rọ̀.
Jẹ́ ó wí tẹnu rẹ̀. Ṣé o gbọ́ mi?
Mádà èmi náà ṣe ẹran rírọ̀ o.
Mo ní kó dákẹ́. Aya mi, máa wí mò ń gbọ́.
Ok, ṣẹ́rí Bọ́lájí tó dúró èèyàn burúkú ni. Ó ti pẹ́ tó máa sọ pé ayé kéré ayé kéré, àmọ́ nísìnyí máa jẹ́ kẹ́ wá rí pé ayé yìí ó tóbi gan. Nǹkan tí Bọ́lájí ṣe fún mi rèé.
Ayé nìyẹn, kò sí nǹkan téèyàn lè ṣe sí yẹn.
Lídà yìí ni mo yẹ mo sì tẹ̀lé yín náà, mo sì tẹ̀lé yín.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan?
Ẹ wo bí ẹ ó ṣe rí ẹ rí, mo gbọ́ wípé ẹ̀ ń ṣiṣẹ́ fún Akíndélé, wọ́n jẹ́ kó yé mi. Ẹ dẹ̀ mọ̀ pé mi àti ihun tá a jọ sọ tẹ́lẹ̀ kọ́ yìí, mo ṣàṣírí yín ní gbogbo last month tẹ́ni kí n lọ fọkàn balẹ̀ bàbá. Gbogbo ọ̀nà tí má lè fi dépò yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Wò ó, wò ó, wò ó, wò ó. Wò ó, wá jẹ́ ká sòótọ́ kan fún ẹ. Àwa ò ní deceive ẹ o. Without money kò sí nǹkan. Ẹni tó bá fẹ́ ṣòṣèlú láti wá owó gidi. Tó o bá dẹ̀ lówó lọ jókòó. Ṣó yẹ lọ jókòó.
Ṣo fẹ́ gbọ́? Akíndélé là ń ṣe fún. Yes, he has money. What I say? Ó ní owó lọ́wọ́. Ẹnu òfìfo kì í dún yànmùyànmù.
That's all right.
Sórí àwọn ọmọ ẹgbẹ́ tá a kó jọ yẹn, owó la fi ń bọ́ wọn, owó la fi ń tọ́jú wọn.
Ẹ wo nísìnyí nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé kò sí àgbẹ̀ tó máa ṣiṣẹ́ láì lo fertilizer nsìn. Kò sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ sà, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Madam, jẹ́ kí n fún ẹ ní ọwọ́ tiẹ̀. Ẹ má tanra yín jẹ. Sọ̀rọ̀ mi yé, tálíkà kan kì í ṣòṣèlú, owó ni wọ́n fi ń ṣe. Ẹ lọ wá kún iṣẹ́ ọwọ́ yín, ẹ lọ ṣiṣẹ́ dáadáa. Bóyá in the next 12 years ẹ ti ripe, ẹ lè wá padà láti wá contest ńgbà yẹn.
Simple as ABC.
Ṣóyé?
Simple.
Ṣé wàá lè tó yìí torí Ọlọ́run? Jẹ́ àmà lọ, Ọlọ́run á ṣètò tó.
Ọ̀yá ẹwà tó mi mọ̀ jẹ́, mọ̀ jẹ́ báwọn. Mọ̀ jẹ́.
Wọ́n ní bàbá ní kò jẹ́.
Pàràǹdáyé, fìríǹdànà, òféèfé làásùnrùn ọ̀sán. Ìdí ajé yín ò ní yẹ́ nìkọ̀ọ̀kan.
Àṣẹ,
Òjijì là á bọ́mọ lọ́wọ́ alákẹ́dùn.
àṣẹ, àṣẹ.
Pàràǹdáyé, fìríǹdànà, òféèfé làásùnrùn ọ̀sán. Àfọ̀n kì í wọ̀ lójú èrò ọ̀nà, ẹnìkan ò ní rídìí ọrọ̀ ajé yín.
Àmì àṣẹ wà ẹnìkan ò ní.
Àìrídìí olókun, ẹnìkan ìrídìí ọlọ́ṣà. Wọn ìrídìí ọmọ onígèdègèdè, ẹnìkan ò ní rídìí ọrọ̀ ajé yín.
Àṣẹ wà, àṣẹ,
Àìbágbé nbi títí kun tiẹ̀ lárò, ẹnìkan kì í bá lùkò nbi títí kun tiẹ̀ lósùn. Ẹnìkan kì í bá gbé nbi títí kun tiẹ̀ láró sẹ́, àìbá lékeléke nbi títí kun tiẹ̀ sẹ́sẹ́ fún. Ẹ̀yin lẹ́ẹ̀jọ náwó yín dọjọ́ alẹ́, kínní kan ò ní í ṣe yín.
àṣẹ,
Ẹnìkan ò ní rídìí ajé yín torí kò sẹ́ni tí mọ̀nà tó mi bá wọnú àgbọn.
àṣẹ wà.
Àní wọn ò ní rídìí owó yín, ẹ̀yin ẹ fọkànbalẹ̀.
Wọ́n ní ìdí ọrọ̀ ajé wa ò ní yéèyàn máa jẹ́ ajé máa wá àbí.
Kò ní yẹ́ nìkan kan o. Kò sẹ́ni tí mọ̀ tó yìí fi ṣàfárá. Kò sẹ́ni tó mọ̀ tí ò rẹ̀ fi ṣèpẹ́ tiẹ̀.
Má jáfara, ó ti ń pẹ́ jù.
Ìdí ajé yín ò ní yẹ́ nìkan kan.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó yá ó yá ó yá ó yá ó yá.
Iṣẹ́ pé agbe ní ìsolùkù fágbe.
Àṣẹ, jẹ́
Iṣẹ́ pé àlùkò ní ìsolùkù fálùkò. Ọ̀dà ìwọ̀nba tó jẹ́ ti tó bá wọn, ọ̀dà ó tiẹ̀ ti parí rẹ̀.
ó ti jẹ́ tán.
Bọ́lájí, ọ wàá sọ fún obìnrin rẹ̀ kó yẹra fún wa torí bọ́ bá ku igi tó bá ku àwòrán, igi ọba igi sọ̀rọ̀.
Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀.
Ẹ̀yìn o ní ọ yẹra fún wa.
So kóhun excuse wa. Ǹgbọ́n.
Ọ̀kàrẹ̀. Ọ̀kàrẹ̀.
Mò ń bọ̀ ṣùgbọ́n mò ń bọ̀ o.
Bọ́lájí o, ọ̀rọ̀ dọ̀rọ̀ ọkùnrin láàárín èmi àti ẹ o.
Kí lẹ fẹ́ sọ?
Sórí bó ṣe ń wo ìyàwó rẹ̀ o, ó ti di korofo o.
Kòròfo. Kí ni ìtumọ̀ yẹn?
Àṣà ni ọ̀jẹ̀ ogun abẹnú gọ̀ǹgọ̀. Sórí bó ṣe wà ń, gbogbo tí ń dá sìkì tó fi lé lówó láyé rẹ̀, òun la gbà fún ọ̀hún. Àtinúdénú ni tọ́jẹ́ wọn, àtọlẹ̀dọ́lẹ̀ ń tàdán, báàgò bá kọlà yóò dènú ọmọ, òun ni tọ́jẹ́ wọn. Sórí bó ti wà ń, sọ ọmọ pé wọ́n lẹ́ni tó bá pọn mẹ́ta ìsọ́ọ̀tì, bó ń bá pọn mẹ́ta yóò di gbèsè.
Bàbá bẹ́ẹ̀ ṣe parí kékeré rẹ̀ táwa mú owó tá a dì ní bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì tá a wá ní kọ́ gbà o kó fi pàtẹ́ o kọ́ wá kiri ẹ̀rọ jàkà rẹ̀ nìra lọ rẹ̀. Gbogbo tó yẹ ọ́fíìsì ó pátá ó ti di tiẹ̀ kọ́ ọmọ lọ ní báwọn.
Gbogbo àìsíkì tiẹ̀ ti di tèmi.
Àìsíkì ẹ̀ mo ti gbà fún ọ̀hún ó ti tán.
Ẹwà ó ṣe
Ṣé nǹkan tẹ́ ṣe fún mi yìí dáa? Tẹ́yìn ló dẹ̀ bímọ.
Wo ọ̀gbọ́n ọmọbìnrin.
Kí wọn ò pè é pé kó wọlé, ọ̀rọ̀ náà ṣì ń bá mi sọ.
Wo àkàrà ti tú epo nù gbogbo ẹ̀sìn lọ́la tó ṣe. Ẹwà tó mi sórí gbogbo tó gbọ́n kò sọ̀rọ̀ mẹ́ta fọkànbalẹ̀. Láti òní lọ bí mo ṣe ń sọ yìí, gbogbo nǹkan tó o bá fẹ́ pátá ní Bọ́lájí ọmọ sí fún ọ. Bọ́lájí o, gbogbo nǹkan tó o bá mọ̀ tó lè múnú ẹ̀dá dùn láyé nìkan ọmọ sí fún ọmọbìnrin látòní lọ. Tó bá lóun ó joyè kó owó lóye dọ́jà kó rè ìròyìn fún. Tó bá lóun ọjàdò kọrí oko kó rè wá dòrà. Kódà tó bá lóun ó dòṣùpá, abọ́ lóun ọjẹ́ràwọ̀ rè wá kàbà kó ogun sánmọ̀ lọ kó rè wóṣùpá àtìràwọ̀ fún tí ó jẹ. Ẹwà tó mi wá wò farabalẹ̀ mọ́ sunkún.
Má bínú.
Ó mọ́ sunkún, ọ̀rọ̀ ẹ ti dayọ̀.
Gbogbo ohun tó ní kí n ṣe fún ẹ máa ṣe.
Látòní sórí bó ṣe ń wo yóò ti dẹrù rẹ. Gbogbo nǹkan kí nǹkan tó bá wù ọ́ láyé, gbogbo tó bá wù ọ́, gbogbo tó bá wù ọ́ ni o lè fi hun. Ọ̀gbọ́n bí ìwọ kan béèrè nǹkan kí nǹkan tó bá wù ọ́ pé kó máa ṣe fún ọ, dandan ni kó ṣe fún ọ látòní lọ. Tó bá bí ikú adìẹ tó ń ta adìẹ ní ìjọ lọ, kò gbọ́dọ̀ sọ pé wọ́n gbà lórí ọ̀rọ̀ rẹ mọ́ báyìí. Ọ̀gbọ́n kódà bọ́ bá sọ pé kọ́ gbẹ́nu lẹ̀ pọ́ fẹ́ tọ̀ sí lẹ́nu wọn bí dáa kó ti kọ̀kọ́ ló ń mọ̀ bọ́ tó bá yẹ ti kàn ọ̀tán náà wákàwákà dádì nù.
Tèmi bá mi
Tiẹ̀ bọ́ ọ̀nà. Ọ̀gbọ́n bí abíwíkú adìẹ lẹ́yìn méjì báyìí tó ń ta adìẹ ní ìjọ lọ.
Mo ti gbọ́, màá tẹ̀lé òfin, màá tọ́jú ẹ̀.
Ṣé ti wá rí sí pé mo mọ̀ nǹkan tí mò ń ṣe? Kò dẹ̀ wá ń ṣe pé ṣé ní Bọ́lájí tó wà lẹ́yìn ọ̀rọ̀ burúkú ni. Lẹ́yìn lẹ́yìn ni máa kúrò nínú ilé fún yín. Nǹkan tó bá fi ilé fẹ́ fi lé ṣe kẹ́ fi ṣe.
Kí ló ń yà yín lẹ́nu?
Àfi kí ẹlẹ́dàá ọmọdé dáríjì wá o.
Tí ó wá bàjá bàjá.
Ẹwà.
Àìmọ̀kànmọ̀kàn ló ń ṣe yín. Ẹ̀yin ò mọ̀ pé èrò mi Bọ́lájí tó ń jó lórí omi. Ó nílùú ẹ̀ wà sàlẹ̀ odò. Ìyàwó ẹ̀ tó wọlé lọ yẹn, òun gangan ló nílùú ẹ̀. Bọ́lájí, mo fẹ́ dépò, mo fẹ́ dépò. Ipò náà ló ti dé yìí o. Àmọ́ látìgbà tó ti dórí ipò náà, ṣó o fi ijọ́ kan fẹ̀dẹ̀ lórí òróró? Ó kánjú tulú ọ̀rọ̀. Bọ́lájí, ìgbàgbé ṣí ẹ́ pé ìgbà ò tó sè lọ́bẹ̀. A wá fi ìyàwó ẹ̀ ṣe pàṣán fún ẹ. Ó wá ń fojoojúmọ́ ayé gbé ẹlẹ́mìí gbóná. Àtìgbà tó o ti dolówó, tó o ti dọlọ́lá, tó o ti wà láàrin àwọn ọ̀tọ̀kùlú èèyàn, ǹjẹ́ o fi jọ́ kan nísinmi? Bọ́lájí, ilé ayé ẹ̀ kò mú wọ fún ara ẹ̀. Ìgbésí ayé ẹ̀ wá polúkúrúmuṣu. Àádà àádà, ohun tó fẹ́ dà náà ló dà yìí. Túlétúlé ẹ̀ ó túlé títí ó tọwọ́ bòkú lójú. Ohun tí ò sọnù ó bẹ̀rẹ̀ sí wá kiri. Ohun tó fẹ́ nídìí iṣu ewùrà, ó ti wá kàn nídìí akọ iṣu. Ìgbádùn jìnnà sí ẹ, ìdààmú wá fi ilé ayé ẹ ṣe bùgbé. Eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún irú èèyàn bíi tiẹ̀. Awo ṣetán, awo relé.
Ìyá ẹ̀fún ẹ máa ṣe.
Kólókóló àjà ńlá tọkùn bọ́ ló fi tẹ̀lé lóòṣà lọ. Ọ̀gbọ́n gangan dáhùn ọmọ odó bàbá ríta gírí àwọ̀ òwú. Bọ́lájí, sọ lẹ́mìí ara rẹ lò, o sì nífẹ̀ẹ́ ara rẹ dénúdénú, o sì fẹ́ jọ̀tá ara rẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀ bá fẹ́ jágbárí àfikún rè wá ẹwà tó mi ìyàwó rẹ kàn ní kíákíá. Tọ́ọ̀ bá ìwà kan, tọ́ọ̀ bá fi wá kan bí mo ṣe ń bọ̀ sọ̀rọ̀ yìí, ó ń burúkú ọmọ ìjà ló ń burúkú o, ó ń burúkú ọmọ ìjà ló ń burúkú. Ẹ̀gún èsùsù yọmọ ìjálẹ̀ ẹ̀gún ọ̀hún fún ọ, ṣáńgá abẹ̀gún ọ̀ràn yọmọ gún ọ lẹ́sẹ̀ ní kíákíá.
Ẹ bàbá, ṣé pé àfi kí n wá ẹwà tó mi lọ?
Ṣé pé kí ni?
Ọlọ́run Elédùmarè o.
Ẹ mo ṣe gbọ́ àlàyé fún yín pé wàhálà lọmọ yìí jẹ́ fún mi.
Jọ́ méje mọ́ ká lọ láti sìn. Kò yí ọ. Ọbẹ̀ ọ̀bọ̀ndì. Tó ọba ìwáyàwó ẹ̀ kàn láàrin ìsìn tíjọ́ méje tiẹ̀ bọ́ọ̀lù.
Ẹ́ hey! Imú mà níkà o, tí ó jẹ́ ká gbóhùn aṣebi. Aṣóòótọ́ lòwe Yorùbá tó sọ wípé ilé ayé kéré. Ah, ayé ò kéré o. Ilé ayé yìí tóbi gidi gan ni. Kí ló dé? Ta ló lè ẹ́ bá rò nílé ayé yìí wípé ẹ̀gbọ́n ẹ̀ tó ń jẹ́ chairman tí gbogbo èèyàn wá rírì fún, tí gbogbo èèyàn jẹ́ pé àwọn yẹ kó máa kọ́ ìwà ìbàjẹ́, wọ́n lè fi ìyàwó wọn ṣògùn owó, ògùn owó.
Bá ṣe rí nìyẹn, àìmọye mọye irú wọn. Àbájọ tíyàwó yẹn máa gùn mí gàràgàrà tó máa gbọ́n kùn mí náà gàràgàrà, ṣé kádàrá ọmọ ọlọ́mọ náà ń lò? Èmi ò blame ẹ o. Tó bá ṣe pé mi gan ni máa ṣe jù yẹn lọ.
Ọmọ yẹn ò ṣe bílẹ̀mù lóòótọ́. Ṣé o pé everybody ló kàn wonder pé kí ló ṣẹlẹ̀? Báwo lọmọ ìṣe máa gun dídí chairman gàràgàrà bẹ́ẹ̀, chairman tó jẹ́ pé ó wà lórí síìtì gba èèyàn, gbogbo èèyàn tá à ń bẹ̀rù ẹ́, òun náà máa sọ̀rọ̀ sí wọn bákan bákan. Ah!
Ó ti àmọ́ latest news tí mo gbọ́ láàárọ̀ yìí, wọ́n ti unseat ẹ̀gbọ́n mi.
Kí ló sọ?
Wọ́n ti unseat chairman.
Olùjọ mímọ́ o, báwo ló ṣe máa ṣe ẹni tó ti gbogbo èèyàn ti ń ké dànsákì fún kó wá dẹni tó máa yẹpẹrẹ láàrin ìlú ńsìn, wọ́n sì ti wọn.
Wọ́n unseat wọn, bó bá ṣe rí nìkan ṣe wàhálà tí wọ́n nìyẹn. Èmi ní tèmi, ibi tí máa kú sí ni mo dé yìí, ilé ọkọ mi nì. Mi ò níbi tí mò ń lọ.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, a mọ̀ pé ilé ọkọ ẹ ló wà, but at the same time, my darling, tó bá ní kó kùn ẹ̀, ó lè padà kùn ẹ́ tó bá dọ̀la. Bẹ́ẹ̀ ni, uncle ẹ̀ là ń sọ̀rọ̀ pẹ̀ yìí.
Abeg jọ.
O ní láti lọ sympathize pẹ̀lú wọn, darling. You know that?
Me, I'm not going. Ah, lọ ṣe kí èmi mo rán wọn ṣẹ́ ni.
You have to go. Ó máa lọ pẹ̀lú wọn. But sórí uncle ẹ, ṣo mọ̀ pé inú ọgbẹ́ ọkàn ló máa wà báyìí nísìn? O ní láti lọ sympathize pẹ̀lú wọn. Okay?
Ṣé o torí ẹ o tiẹ̀ mọ̀ kan?
Yeah.
Mo fẹ́ sọ nǹkan fún ẹ lálẹ́ àná.
What is it?
Ṣé orí bó ṣe ń wò mí yìí? I'm pregnant.
Èmi lọ lọ́pẹ́, èmi mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wòlé bàbá láyé wa, àwa mà lọ lọ́pẹ́ o.
Yorùbá lọ wọ́n bọ̀. Wọ́n ní bẹ́rù bá kòkè tó tún kanlẹ̀, ó níbi àgbé sí. Èmi mi ò gbọ́dọ̀ ṣẹ̀sín. Kàkà kí n ṣẹ̀sín, máa dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi. Already mo ti ń ṣẹ̀sín láti ilẹ̀ látara ọmọbìnrin yìí, mo ti ń ṣẹ̀sín. Ṣùgbọ́n kàkà kí lè kú, ó better kí lè ṣá. Kí ni mo ti fẹ́ ṣe? Ọlá wo ni mò ń wá kiri gan? Kí ni nǹkan tí mò ń wá kiri? Ohun ọlá tí mò ń wá, ipò tí mò ń wá, agbára tí mò ń wá tó ń dojú tì mí lójoojúmọ́ tí ó jẹ́ kí n ní ìfọ̀kànbalẹ̀. Ṣé mi fúnra mi mọ̀ pé asán lórí asán ni gbogbo ohun tí mò ń wá kiri? Ó dà, mo ó dà, ẹ̀dùn náà, mo wá agbára òótọ́. Mi ò ní ìfọ̀kànbalẹ̀. Mo kàn ń ṣẹlẹ́yà. Ọmọbìnrin yìí kàn ń gbé mi lẹ́mìí gbóná lójoojúmọ́. Mo wà láàárín ẹbí àti ìyàwó. Mo wà láàárín ọ̀rẹ́ àti ìyàwó. Mo wà láàárín ará àti ìyàwó. Ìyàwó yìí kan ṣoṣo náà ni. Èmi ni mo fà á. Èmi ni mo fà á. Má ṣe o. Kí ni mò ń wá kiri? Ohun tí mò ń wá kiri ọ̀hún ọwọ́ mi tó, ṣùgbọ́n mi ò fi gbádùn. Mi ò fi ìgbádùn. Mi ò fi enjoy ẹ̀. Mi ò fàlàáfíà gbádùn ẹ̀. Ẹlẹ́yà ni mò ń ṣe.
Àti gbọ́, odindi chairman ó lè pàṣẹ ìta àmọ́ kò lè pa tilé ẹ̀. Kí ló kúkú jẹ chairman kan fún ẹni tí ó lè pàṣẹ ilé ẹ̀? Ok. Ó dá báyìí wáyé. Ṣé tẹ́lẹ̀ náà ìlẹ̀kẹ̀ má já ta má já sílé, ibì kan ni ìlẹ̀kẹ̀ máa padà já sí. Eléyìí dífá fún àwọn tó jẹ́ bí irọ̀ pẹ̀lú mi, tó jẹ́ bí ẹlẹgbẹ́ mi, tí wọ́n ń wápò, tí wọ́n ń wágbára, táwọn ò bá fi ọ̀kan kún èjì, àwọn ò lè débi táwọn máa dé láyé. Ẹ̀yin ẹ̀rẹ́ o, èmi fi ọ̀kan kún èjì, mo débi tí mo fẹ́ dé, àmọ́ mo débẹ̀ mi ò rí pòlò. Ìbànújẹ́ ni lójoojúmọ́. Agbára àti ipò wo la wá ń wá tá ò ní fìdùnnú lò? Kí là ń wá sí? Kí là ń wá kiri sí? Bàbá ń bọ̀, bàbá ń bọ̀. Ó dáa kí bàbá má dé ju kí bàbá dé kó má já mọ́ nǹkan kan lọ. Dà bẹ́ẹ̀. Oh.
Daddy. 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 Daddy.
Daddy, Daddy, hey! Oh, Daddy.